Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Torí wípé mi ò nífẹ̀ẹ́ ẹnìkan ò túmọ̀ sí wípé kí wá máa bà lórúkọ jẹ́. Yeah, good day everybody that is watching us all over the world. This is Face TV Africa. Ṣé rí nǹkan tá a máa sọ lénìí? Ọ̀rọ̀ nípa olóyè Sunday Igboho àti Ìbà Gani Adams. Ẹ fún àwọn tí wọn ò tí mọ̀, olóyè Sunday Igboho ó ti gbé Ìbà Gani Adams, ìyẹn Ààrẹ Kakanfò, lọ sílé ẹjọ́ ní High Court nílùú Ọ̀yọ́. Nǹkan tó jẹ́ ìṣẹ̀lẹ̀ yìí, ó dá lórí ọ̀rọ̀ audio tó ṣẹlẹ̀ ní 2019 tí allegedly ni o, tí wọ́n ní Ìbà Gani Adams sọ àwọn ọ̀rọ̀ kan wípé olóyè Sunday Igboho agbanipa ni, ó máa ń ṣiṣẹ́ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀yin náà ẹ wo àwọn ọ̀rọ̀ yẹn. Normally, Ọọ̀ni of Ifẹ̀ ti dá sọ̀rọ̀ yìí. Ṣe rí, ẹ má jẹ́ kí n tàn wá. Ṣe rí àwọn ọmọ Yorùbá, a lot of things wà ta lè rectify fúnra wa láì jẹ́ wípé àwọn ìjọba gan bá wa dá sí i. Lóòótọ́, ó dàbí wípé kò sí relationship tó dáa tó láàárín Ààrẹ Ọ̀nà Kakanfò àti Ìbà Gani Adams, and àwọn followers wọn ni mo máa blame lórí issue yẹn, torí I'm very certainly sure tí Ìbà Gani Adams àti olóyè Sunday Igboho bá jọ ṣiṣẹ́ pọ̀, ìlọsíwájú máa wà nílẹ̀ Yorùbá. Gbogbo wa la mọ olóyè Sunday Igboho, ipa tí wọ́n kó nípa Yorùbá Nation, ipa tí wọ́n kó nípa àwọn Fúlàní wípé kí wọ́n máa kọ́kọ́ máa kọ́ máa jí èèyàn gbé nílẹ̀ Yorùbá mọ́, and kudos for him. And lápá kan náà, Ìbà Gani Adams náà ní a lot of achievement tóun náà ti ṣe. Ṣe rí, ẹ má yẹ ká máa condemn èèyàn totally tó bá dàbí wípé à like ẹ ni. No, tí mi ò bá like ẹ, kò sí bí èèyàn ṣe lè burú tó tó ò ní ṣe dáadáa kan. Ẹ má jẹ́ ká máa condemn èèyàn torí pé à nífẹ̀ẹ́. Kí nìyẹn ti bà àwa ọmọ Yorùbá jẹ́? Kò jẹ́ iṣẹ́ àwa ọmọ Yorùbá nìkan náà. I think generally a lot of people ló máa ń ṣe. Kò jẹ́ dá torí wípé mi ò nífẹ̀ẹ́ ẹnìkan ò túmọ̀ sí wípé kí wá máa bà lórúkọ jẹ́. Now, tó bá tiẹ̀ jẹ́ pé lóòótọ́ ní Ìbà Gani Adams sọ statement yẹn, firstly, tó bá yẹ pé lóòótọ́ ni o ní Ìbà Gani Adams sọ statement yẹn, I'm very certainly sure kò sọ níwájú olóyè Sunday Igboho. Conversation ni wọ́n record ẹ̀, ẹni yẹn jẹ́ gbé síta. Ta lẹni yẹn? Kí ni nǹkan tẹ́ni yẹn fẹ́ ju wípé kí àárín olóyè Sunday Igboho àti Ìbà Gani Adams má dán mọ́rán? Ta ló máa affect? Ṣáwọn méjèèjì ni àbí àwọn Yorùbá? Torí tí olórí méjì bá ń jà, ẹ má yẹ kí n tàn yín, àwọn tó wà lábẹ́ wọn ló máa jìyà tó pọ̀ jù, torí àwọn ní a lot of things láti survive ara wọn. Mi ò ní way tí Sunday Igboho gbà yóò dá o, ó fine, because wọn ò lè dájọ́ lọ́wọ́ ara wọn. Ibi tó jẹ́ mọ̀ pé wọ́n máa ti gbẹ́jọ́ náà ni wọ́n ti gbé lọ yìí. But kí ni nǹkan tí wọ́n ń fà tó dàbí wípé wọn ò lè settle ẹ̀ nígbà tí Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, ti bá wọn dá sí? Tó bá jẹ́ pé lóòótọ́ ni kinní yẹn ló la ṣe má ṣe yẹn wá láti ọ̀dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò, kò dáa, torí nǹkan téèyàn ò bá wà sure of, because according bí wọ́n ṣe sọ, wọ́n ní pé láti gbà tí nínú nǹkan tí mo kà ní pé láti gbà tí òkè láti gbà tí olóyè Sunday Igboho ti ń bá Tinubu, pé òun like Sunday Igboho tẹ́lẹ̀, bọ̀ lágbà tó ti ń bá Tinubu ṣiṣẹ́ ló ti dàbí pé òun ò like ẹ̀ mọ́, allegedly nínú nǹkan tó sọ. Ṣe you understand now? Tí olóyè Gani Adams bá nífẹ̀ẹ́ Bọ́lá Ahmed Tinubu, it's not a crime. Ṣe rí, ọ̀rọ̀ tèmi máa ń yàtọ̀. Gbogbo wa lè nífẹ̀ẹ́ èèyàn bákan náà, ẹ jẹ́ ká accept ẹ̀. But tí bá mọ̀ pé ẹni yóò nífẹ̀ẹ́ mi, èmi náà yàgò fún un. Tí Ìbà Gani Adams bá gbé ìwà pé òun ò nífẹ̀ẹ́ olóyè tó Bọ́lá Ahmed Tinubu, Tinubu máa yàgò fún náà, á filẹ̀ láyé sáyé ẹ̀, bó ṣe fẹ́ play live ẹ̀ nìyẹn, fine. Now, nǹkan tẹ́mi ò bá rọ olóyè Sunday Igboho ni pé wọ́n ti gbẹ́jọ́ lọ sílé ẹjọ́, kò sí nǹkan tí èèyàn fẹ́ ṣe mọ́. But Èmi ò bá ní kí Olóyè Sunday Igboho àti Ìbà Gani Adams ṣèpàdé. Ṣe rí, Olóyè Sunday Igboho wà very simple, is a peace man, is a very peace man. Tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá lè pe Olóyè Sunday Igboho, ṣe rí, kò séèyàn téèyàn ò lè bẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ ni o láṣemáṣe yẹn wá látọ̀dọ̀ wọn, èmi ò bá ní kí Ààrẹ Ọ̀nà Kakanfò pe Olóyè Sunday Igboho kó bẹ̀ wọ́n kíkiní kúrò ńlẹ̀, so that ìlọsíwájú nǹkan tá à ń fẹ́ ńlẹ̀ Yorùbá ó máa lè wáyé. Kò sí bí àgbààgbà méjì bá ṣe lè ń jà, ẹ má jẹ́ kí n tàn yín, ìlọsíwájú ò ní dé. Kò jẹ́ ń ṣe wípé àwọn àgbààgbà méjì ló ń jà o, àwọn tó wà lábẹ́ wọn ló ń ba everything jẹ́ o. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ láàárín Laji Abbas àti Ààrẹ Ọ̀nà Kakanfò time ẹ̀, bó tiẹ̀ jẹ́ pé lóòótọ́ Gani Adams jáde, wọ́n sọ̀rọ̀ tí ò dáa, and I came out that time tí mo sọ pé nǹkan tí Gani Adams ṣe yóò dáa, but àwọn tó tapo sí jù, àwọn tó wà lábẹ́ Ìbà Gani Adams, tí Ìbà Gani Adams ò lè stop, tí wọ́n lè stop wọn. Ibi tẹ́mi ti wá jáde nìyẹn pé ó jẹ́ kí Ìbà Gani Adams lè stop àwọn ẹni. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ yóò dá sí Laji Abbas. Òpìtàn ní o, professional profession titi ẹ̀ nìyẹn, ohun tó mọ̀ nìyẹn. Bọ́ ibi tí mò ń lọ kọ́ nìyẹn. Kí Ìbà Gani Adams tó bá mọ̀ wípé lóòótọ́ ní kíní ìṣẹ̀lẹ̀, ẹ lè apologize. Kéèyàn ká dọ̀bálẹ̀ fúnra rẹ̀ òní, ká má ga, ká bẹ̀yàn míì pé bóyá péyàn wà èèyàn kéré náà ayé, kí peace lè wáyé ni. To me, Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì àti àwọn ọba ilẹ̀ Yorùbá, wọ́n yìí lè dá sí ọ̀rọ̀ yìí kó má jù báyìí lọ, torí náà tí ilé ẹjọ́ sìn tó ti bẹ̀rẹ̀ case, kò sí bí àwọn méjèèjì ṣe fẹ́ rẹ́ papọ̀ mọ́ tí ò bá sí wípé wọ́n bá wọn parí ìjà. Èmi ò bá bẹ Ìbà Gani Adams, tó bá jẹ́ pé lóòótọ́ nírú ẹ̀ wáyé, kò sẹ́ni tó lè ṣìwí, kò jẹ́ sẹ́ni tó lè ṣì sọ, àṣìṣe ò kọ́gbọ́n. Ẹ jẹ́ ká admit. Tẹ́ bá pe Olóyè Sunday Igboho níbi tó yẹ, Olóyè Sunday Igboho respect àwọn elders nílẹ̀ Yorùbá. Ah, Olóyè Sunday Igboho máa respect àwọn elders o. Ó máa tẹ̀ ní ìbàjẹ́ ọmọ kékeré, ìbàjẹ́ àgbàlagbà, is ready to bow for anybody. But téèyàn bá ti èèyàn díbi ògiri ńgbà míì, èèyàn máa ń change. Torí ẹ̀ ni mo ṣe lè blame wọn. But nǹkan tèmi ń sọ ni pé a lè amend ẹ̀. There is a way tí Ìbà Gani Adams sì ṣe lè ṣe tí wọ́n yìí lè parí ẹ̀. Olóyè Sunday Igboho is not that kind of person. Tó bá jẹ́ pé lóòótọ́, because to me, kíní yìí sìn, Ìbà Gani Adams gan lè defend ẹ̀ pé wọ́n doctor dẹ̀ ni, ọdún yẹn wà fake. If tí àwọn lọ́ọ̀yà wọn bá lè prove ẹ̀ wrong pé kò wà doctored, then wọ́n lè jẹ́ lọ. But still yet, there is still a room láti reconsider, láti settle. Àwọn ọba ilẹ̀ Yorùbá, ọwọ́ yìí ni kíní yìí wà. Bó tiẹ̀ jẹ́ wípé Ọọ̀ni of Ifẹ̀ ti dá sí, èmi ò bá ní kí Olóyè Sunday Igboho kí wọ́n fàyè gba peace láàyè, bó ṣe jẹ́ wípé àwọn náà nífẹ̀ẹ́ àlàáfíà. Ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká jọ jókòó, ká jọ rò ó. Dó àwọn supporter Ààrẹ Ọ̀nà Kakanfò lè máa ní ẹ gọ́rí kan kìnìkan kọ́ máa gbà fún kọ́ kọ́ wọn lọ sí court kọ́ níṣó. Ṣe mọ̀ wípé ìjọba tó wà ń tàn sí ìjọba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni, and according bá ṣe jẹ mọ̀, Tinubu àti Ìbà Gani Adams wọn ò fi bẹ́ẹ̀ wà tálì, kò sí deep relationship láàrin àwọn méjèèjì. Everybody mọ̀, because we know what happened during that election. So ẹ má jẹ́ ká gbé agbára sápá sọ́wọ́ wájú, ẹ jẹ́ ká calm down. Téèyàn bá ṣàṣìṣe, téèyàn bá admit pé mo ṣàṣìṣe, even kí Ìbà Gani Adams lọ sọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀ kó explain fún wọn pé kíní yóò ṣòótọ́, but ẹ jẹ́ ká parí ẹ̀. Tí Ọọ̀ni of Ifẹ̀ bá pe Olóyè Sunday Igboho pé Olóyè Sunday Igboho, withdraw case in court, tí Ìbà Gani Adams náà jẹ́ gba fóònù kó bẹ̀ pé Sunday Igboho, má jẹ́ kó dá ìjà lẹ̀ láàrin àwa méjèèjì. Even kí wọ́n admit pé àwọn lọ́wọ́ ní audio yẹn, kọ́kọ́ apologize pé jẹ́ ká gbàgbé ẹ̀, má bínú, jẹ́ ká gbàgbé ẹ̀. I'm very certainly sure, mo wà certainly sure, 100%, Sunday Igboho máa gbà, torí máa yẹn ti wà so peace you peace man. So ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá papọ̀, ẹ jọ̀ọ́, ẹ pe àwọn méjèèjì, ẹ jẹ́ káwọn méjèèjì jókòó. Tó lè Sunday ò bá sí around, there is a way láti lè fi pè wọ́n, tó lè fi communicate láti fi parí ìjà yẹn. A nídìí olóyè Sunday Igboho àti Ààrẹ Ọ̀nà Kakanfò kó ṣiṣẹ́ papọ̀ nílẹ̀ Yorùbá. Ó wà very important. Ṣé ẹni tó bá ti lè split, agbára ilẹ̀ Yorùbá ti split o. Though àwọn nìkan kọ́ ló ní agbára nílẹ̀ Yorùbá o. Àwọn tó lágbára jù wọ́n lọ tí wọ́n hàn wà dáadáa o, but àwọn tá ìmọ̀ tí wọ́n yìí gborí jáde nìyẹn. Ẹ má wàá jẹ́ ká dá ìjà lẹ̀ láàrin àwọn méjèèjì. I'm talking to their fans now tí wọ́n ń support wọn, àtàwọn tó ń ṣe program tó ń support ẹnìkankan tí wọ́n tó ń sọ pé tó máa fọ́ kó fọ́ gbogbo ẹ̀ náà kọ́la gidi. Ẹ má jẹ́ ká bà everything jẹ́ nílẹ̀ Yorùbá. Ṣe bẹ́ẹ̀ sáà ní àwọn kan tó support Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ìjáde boldly nílẹ̀ Yorùbá, tó jẹ́ sọ pé àwọn support ẹ̀, kí làwọn kan ṣe fún wọn? Wọ́n ṣẹ́ ní ti fún wọn náà. So mi ní fẹ́ mi, èmi ò kí ń fẹ́ kí program mi gùn, kò kí ń ju 10 minutes sí 12 minutes lọ. Ẹ jọ, nítorí t'Ọlọ́hun, because this thing is getting too much. À níbi jù báyìí lọ. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.